Eré ẹni tí yóò di ẹni àkọ́kọ́ ní ìpínlẹ̀ Èkó lọ́dún 2027 tá à ń wò lọ́ọ̀ọ́kán yìí, ìyẹn ẹni tí yóò di gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún 2027. Eré náà ó mà tún ti ń le gidi gan, tó sì jẹ́ pé ọ̀rọ̀ tó tún ń lọ láàrin àwọn alágbára àti alẹ́nulọ́rọ̀ ní ìpínlẹ̀ Èkó báyìí ó ti fẹ́ yàtọ̀ sí ọ̀rọ̀ tí àwọn èèyàn ti mọ̀ tẹ́lẹ̀ o. Ìyẹn ẹni táwọn èèyàn ti ń gbọ́ pé òun ni wọ́n fẹ́ fi ṣe gómìnà, tó sì jẹ́ pé orúkọ tuntun kan ni wọ́n tún ń dárúkọ báyìí, èyí tí wọ́n ń sọ pé ó ṣeé ṣe kó jẹ́ pé òun ní Ifá Èkó, ìyẹn olórí oko orílẹ̀-èdè Nàìjíríà káfàtà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó joyè Jagaban ìlú Borgu ní ìpínlẹ̀ Niger, pé ó ṣeé ṣe kó jẹ́ pé ẹni náà ni wọn yóò fà kalẹ̀, èyí tó ti fẹ́ máa yí ọ̀rọ̀ padà ní agbo òṣèlú ìpínlẹ̀ Èkó. Ẹ rántí pé látọdún 2007 tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti gbé ìjọba sílẹ̀ ní ló ti di pé ó ti di Ifá Èkó, ìyún pé kò sí ẹni tó fẹ́ ṣe gómìnà ní ìpínlẹ̀ Èkó bí Tinubu ò bá ti fòǹtẹ̀lù tàbí fàṣẹ sí i, onítọ̀hún kàn ń ṣeré ọmọdé lásán ni. Tó sì jẹ́ pé pẹ̀lú bí ètò ìdìbò ọdún 2027 bó ṣe tó ń bọ̀, ọ̀pọ̀ èèyàn ló ti mọ̀ pé ẹni tí Tinubu bá fà á lẹ̀ tó fòǹtẹ̀lù, òun náà ni ó tún di gómìnà. Tó sì jẹ́ pé eléyìí ni àwọn aráàlú Èkó, pàápàá àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), ẹni wọ́n ń wò tí wọ́n ń dúró dè pé ta lẹni náà tí Tinubu yóò fà kalẹ̀ tí ó fòǹtẹ̀lù pé òun ní káwọn fi ṣe gómìnà. Ṣùgbọ́n láti ọdún tó kọjá, ẹni tí ọ̀pọ̀ èèyàn gbọ́ pé wọ́n Tinubu fẹ́ fi ṣe gómìnà, ó ní gómìnà àná ní ìpínlẹ̀ Èkó tó ṣe gómìnà láàrin ọdún 2015 sọdún 2019, ìyún Ọ̀gbẹ́ni Akínwùmí Àǹbọ̀dé, ó ní wọ́n ní Tinubu fẹ́ fi ṣe gómìnà. Tó sì jẹ́ pé àwọn ẹgbẹ́ lóríṣiríṣi wọ́n ti bẹ̀rẹ̀ ìpolongo ìdìbò fún Àǹbọ̀dé láti wá gba ipò lọ́wọ́ ọlọ́lá jùlọ gómìnà Olúṣọlá Babájídé Sanwó-Olú tí sáà kejì ọlọ́dún 8 ẹ̀ tí yóò parí ní oṣù karùn-ún ọdún tó ń bọ̀. Ṣùgbọ́n lójijì ní ìròyìn míì má tún jáde lópin ọ̀sẹ̀ tó kọjá, èyí tí ọ̀kan lára àwọn alágbára ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Èkó tó fi tó tẹlifíṣàn Yorùbá Tòótọ́ létí, alágbára tó lórúkọ náà tó ní ká forúkọ bò láṣìírí, jẹ́ kó dì mọ̀ pé àwọn tó ti ń gbọ́ wúrẹ̀wúrẹ̀ kan báyìí ó wí pé ó ṣeé ṣe kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tún máa lo Ambode mọ́. Wọ́n ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó wù pé kó lo olórí àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀, ìyún head of civil service, tó jẹ́ akọ̀wé ẹ̀ lásìkò yìí ní Àbújá, ìyún private secretary to the president, Ọ̀gbẹ́ni Abdulhakeem Muri Okunola. Wọ́n ní ó ṣeé ṣe àwọn gbọ́ pé òun ní Tinubu tó fẹ́ lò. Ǹjẹ́ kí nìdí tí Tinubu tó fẹ́ lo Muri Okunola? Wọ́n ní Tinubu ń wòye pé nígbà tó jẹ́ pé Sanwó-Olú tó ṣe gómìnà ọdún 8 Kìrìsìtẹ́nì ni, bóun bá tún ní kámbọ̀dé tóun náà jẹ́ Kìrìsìtẹ́nì ṣe ọdún 4 míì, wọn ló ṣeé ṣe káwọn mùsùlùmí kí inú wọn má dùn. Ṣùgbọ́n tó jẹ́ pé Abdulhakeem Muri Okunola mùsùlùmí lòun, tó sì jẹ́ pé láàrin oṣù bíi méjì mẹ́ta sásìkò yìí, alágbára náà sọ fún wa pé ẹni tí Tinubu yóò lò yóò fojú hàn tí gbogbo ayé tí yóò sì mọ onítọ̀hún ayé.